Pẹ̀lú rògbòdìyàn tó jáde ní orí ẹ̀rọ ayélujára ní ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, pàápàá lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí ó ṣẹlẹ̀ sí gbajúgbajà olórin fújì ní Alhaji Saheed Akorede Okunola, ẹni tí ó gbayé mọ̀ sí Saheed Òṣùpá tàbí Olúfimọ́ àkọ́kọ́ tàbí ọba orin. Níṣe ní àṣẹ mà ti wà látọ̀dọ̀ àwọn àtọ̀dọ̀ Pasuma, ìyún gbajúgbajà olórin fújì ní Alhaji Abdulwasiu Alabi Ọdẹ́tọ́lá àti ààrẹ ẹgbẹ́ àwọn olólùfẹ́ Pasuma tá ń pè ní Pasuma Fans Club, ìyún Alhaji Lukman Aimasiko, lórí ọ̀rọ̀ tí ó lu síta tí Saheed Òṣùpá tí ó sọ nípa Pasuma, tó ì jẹ́ pé wọ́n ti ṣe ìkéde àti ìkìlọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ Pasuma lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ rántí pé ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní ariwo ńlá sọ lórí ẹ̀rọ ayélujára nígbà tí ọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára kan tí ó tún jẹ́ olólùfẹ́ Saheed Òṣùpá, èyí tí wọ́n ń pè ní Àáfàá Sunna, tó kígbàjarè sórí ẹ̀rọ ayélujára pé káwọn èèyàn kan gbóhùn lọ́wọ́ Saheed Òṣùpá nítorí pé ó ń dúnkokò mọ́ ẹ̀mí òun àti pé bí ohunkóhun bó bá ṣe òun, Saheed Òṣùpá ní kí wọ́n mú. Nígbà tí Àáfàá Sunna tí ó sì ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ni ó tan àwọn àkásílẹ̀ ohùn Saheed Òṣùpá tó ń pè ní voice note tóun àwọn méjèèjì fi jọ sọ̀rọ̀ àti ìpè orí fóònù àti Saheed Òṣùpá tó ti fi sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tó sì fi síta náà ní Saheed Òṣùpá ló ti ń sọ fún un wípé òun fẹ́ kí wọ́n lọ fi àṣírí ẹnìkan tó ń pèrè lọ́mọ olùdásílẹ̀ orin fújì olóògbé Síkírù Àyìndé Balógun Agbájélọlá, ìyẹn Barrister, kán lọ fàṣírí ẹ̀ síta pé kì í ṣe ọmọ Barrister, tó sì tún jẹ́ pé lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ yìí ni ó tún wá padà sọ̀rọ̀ míì nínú ìpè tóun àti Àáfàá Sunna tí wọ́n jọ sọ. Ibẹ̀ náà ló tún ti ń sọ̀rọ̀ wípé Pasuma tí wọ́n jọ ń pera wọn lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ lásìkò yìí wípé kò mọrin kọ tóun. Ó ní kò sí bí Pasuma bí olólùfẹ́ òun kan tó fẹ́ràn òun tó sì lọ sẹ́yìn Pasuma láíláí bí Pasuma bá tiẹ̀ fún ẹni náà lówó. Ó ní nítorí pé orin tóun kọ ó kọjá orin Pasuma kọjá lọ́hùn-lọ́hùn, àti wípé ó tó dayé àtúnwà kí Pasuma kí ó tó lè ní ẹ̀mí tàbí lè fẹ̀gbẹ́ ti òun nídìí iṣẹ́ orin táwọn jọ yàn láàyò. Ọ̀rọ̀ yìí ni ó mà di ariwo tí ó sì di wàhálà lórí ẹ̀rọ ayélujára, èyí tó bí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Pasuma nínú pé àwọn ò mọ̀ wípé Saheed Òṣùpá náà lè máa sọrú nǹkan báyìí lẹ́yìn, tí ó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó jẹ́ n tó di awuyewuye ńlá lórí ẹ̀rọ ayélujára. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé àṣẹ ti jáde látọ̀dọ̀ Pasuma lókè àti ààrẹ ẹgbẹ́ àwọn olólùfẹ́ Pasuma wípé gbogbo àwọn olólùfẹ́ Pasuma, ìyẹn Pasuma Fans Club, wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ kankan lórí ọ̀rọ̀ náà, wọn sì gbọ́dọ̀ béèbú tàbí jà lórí ọ̀rọ̀ àti ohun Saheed Òṣùpá tó lù síta tó ń dá awuyewuye sílẹ̀.